ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله هو نعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ربنا الذي خلق كل شيء وقدره تقديرا. نحمده سبحانه وتعالى على فضله ونعمه علينا، ونصلي ونسلم على سيدنا محمد وعلى آله وصحابته وجميع أتباعهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, lẹ́yìn ìgbà tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, tá a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad Àṣàdúrà fún gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ ṣe wàhálà lórí wa tá a fi jẹ́yàn.
sallallahu alayhi wa sallam.
Àdúrà wa láti markaz wa ní Sakété, bàbá àgbà, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, bàbá Alhaji Shitu Sani tí wọ́n lọ, bàbá wa lọ má lè gbàgbé. Àṣàdúrà fún wọn púpọ̀. A sì rí pé bá a bá jẹ́ nǹkan kan láyé lónìí, bàbá ló yẹ ká máa ṣàdúrà fún, àwọn ló yẹ ká máa dúpẹ́ fún. Kọ́lọ́hun bá wa kẹ́ wọn lọ́nà ọ̀run, àtọmọ wọn àti bàbá Khalifa. Ọlọ́run bá wa ṣìkẹ́ gbogbo àwọn àgbààgbà fáà tí wọ́n ṣe wàhálà lórí wa nílùú Sakété àti gbogbo ibi tí a lọ wá mọ̀ gbà, láwọn tó jẹ́ dúdú, láwọn tó jẹ́ Haúsá, láwọn tó jẹ́ àyìnrín nínú wọn. Ọlọ́run bá wa foríjì wọn, bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwa ṣàdúrà fún àwọn tí wọ́n kù lẹ́yìn wa lónìí tán jáfa wa ní gbogbo àyíká ìtàn bá wà lágbàáyé, wa khasatan ní markaz wa lọ Ummu ní Sakété, bàbá wa Dr. wa Abdulhamid, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, pẹ̀lú gbogbo àwọn àfáà tó ṣẹ́kù ń bẹ̀ lónìí. Ẹ̀mí gígùn, àláfíà ara, Ọlọ́run mọ́sà bá jogún ẹ̀ fún wọn. Àwa ṣàdúrà gbogbo àwọn àgbààgbà àfáà tí ń bẹ ń lò wa nílùú Benin bí, tí wọ́n gbé Ìsìlámù dání, tí wọ́n sì ń ran Ọlọ́run ọba lọ́wọ́ lórí iṣẹ́ tọ́lọ́run ọba rán wọn. Ọlọ́run mọ́sà wà pẹ̀lú wọn, má fi wọ́n lẹ̀, má padà lẹ́yìn wọn. Àwa ṣàdúrà fún bàbá wa ọlọ́lá wa yìí, Bàbá wa Alhaji Abdulrazak Saifuddin, bàbá wa Alhaji Musa Saifuddin, bàbá wa Haji Yakub, Haji Abdulmujib, Haji Ibrahim, gbogbo ọmọ bàbá látòkè délẹ̀ láì dẹ́nìkan wọn sí, tọ́lọ́wọ́n bá fi iṣẹ́ dáadáa tá à ń ṣe yìí fi rán, tó ṣe pé àwọn ni wọ́n ronú ní wọ́n gbé kalẹ̀ pé ó ní nǹkan kan ká máa fi tàn mọ́lẹ̀ sílùú wa, òun náà ni ká gbé tẹ́lì kalẹ̀ ní èdè Yorùbá fún gbogbo ìlú àgbáyé yányán, wàhásọ̀tàn nílùú wa tí a wà yìí. Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí, bá wa lékún àlàáfíà wọn, bá wa fi wọ́n lọ́kàn balẹ̀, bá wa ṣe tí wọ́n fẹ́ fún wọn nírọ̀rùn. Èyí tí wọ́n gbé kalẹ̀ yìí jẹ́ wọ́n tara ìṣòro rẹ̀ ayé kan tara ìṣòro àlùkìyámà, kó sì máa kó ọ̀pọ̀lọpọ̀ ládàá bá bàbá tó bí wọn àti ìyá tó bí wọn, tó ṣe pé àwọn ni wọ́n fi ìlànà dáadáa fi hàn àwọn ọmọ wọn yìí. Ọlọ́run jẹ́ káàlìkìyámà rọrùn fún wọn.
Àmín.
Àwa ṣàdúrà gbogbo èèyàn olólùfẹ́ wa tẹ́ ẹ̀ mọ́ sábà gbọ́ wá sí wa ní gbogbo ìgbà, ní gbogbo ìlú, ní gbogbo àyíkáyè. Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Àṣírí yín ò ní tú, ọ̀rọ̀ yín ò ní dàrú, ọ̀làjẹ́ kan ṣọ Ọlọ́run. Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa tí wọ́n ń bá wa ṣètò ní Sunna TV tá a wà yìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ amóhùnmáwòrán yìí, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí, kó lékún àlàáfíà wọn, kó ṣe àlùbáríkà lọ́pọ̀lọpọ̀ nínú ìgbésí ayé wọn, àtàwọn aya wọn, àtàwọn ọmọ wọn. Mo wá ṣàdúrà fáàmì fún àfáàmì Hamid tàjọ ń wá ní gbogbo ìgbà. Ọlọ́run máa ṣọ́ wa lọ, máa ṣọ́ wa bọ̀. Gbogbo oore tí ń bẹnu iṣẹ́ tá à ń ṣe yìí, má jẹ́ kọ́kàn fún wa dá láyé, kó fún wa dá lálẹ́ kìyàmọ̀. Lẹ́ẹ̀kan náà, àṣàdúrà gbogbo àwọn olólùfẹ́ wa yányán tó ṣe wípé ńgbà tán bá gbọ́rọ̀ wa tán, wọn a máa ṣàdúrà fún wa. Ọlọ́run máa dá iná lóhùn lórí gbogbo bùkátà tí iná ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Jàmọ́, ọ̀rọ̀ tá a gbé wá tá a fẹ́ yẹ̀wò lónìí, òun náà ni tó kárí ayé lónìí. Àfàwọn ẹni tọ́lọ́run bàbá yọ kó, àfàwọn ẹni tí bẹ̀rù Ọlọ́run bàbá fi ọ̀nà mọ̀ tí wọ́n kó nídìí iṣẹ́ burúkú tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Iṣẹ́ yìí náà ni iṣẹ́ kan tí ń dagbolérú, tí ń da àdúgbò rú, tí ń dà lóru, tí ò jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wà láyé. Kò sì sí nǹkan kan tó ń fa nǹkan yìí ni wípé àìníbẹ̀rù Ọlọ́run, àìgbà kádàrà, àìgbàpọ́lọ́run bá ní í ṣe nǹkan fẹ́rù rẹ̀ lásìkò tó bá fẹ́, àìgbàpọ́lọ́run bá ní pín oore náà ní mú oníkálukú máa lọ gbọ̀nà jàǹbá yìí, ọ̀nà tọ́lọ́run bá ò yọ́nú sí, ọ̀nà tọ́lọ́run bá ò gbà láyè yìí láti lè máa fi jẹ́yàn, láti lè máa fi jẹun. Òun náà ní kíni? Alkhiyanatu azawjiya wa asibabu kasratuha. Òun náà ni ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lórí náà ni ìwà ọ̀dàlẹ̀, ìwà ọ̀dàlẹ̀ tí máa ń wáyé láàrin tọkọtaya, ìwà ọ̀dàlẹ̀ tí máa ń wáyé tí máa ń wáde ìwà jàmbá tí ò tún nǹkan ṣe tó yẹ pé nǹkan ní máa ń bàjẹ́. Ìhà wo ni Ìsìlámù kọ sí, àti pé kí ni sábàbí tí kìíní yìí máa ń fi ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀? A wá lè sọ̀rọ̀ nípa jàmbá, a wá lè sọ̀rọ̀ nípa ìwà ọ̀dàlẹ̀, ká má sọ bó ṣe kárí ayé níbi gbogbo nǹkan pátá tó ṣe pé kò fẹ́ lè yọ ẹnìkan lẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbé dání, kò sí nǹkan kan tó jẹ́ rí bẹ́ẹ̀ tó kọjá sọ́lẹ̀ tá Ànábì wa Muhammad sọ kalẹ̀ wípé ẹ máa lo ayé lọ, ẹ máa lo ayé bọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kan wọ́n wá wá lẹ́yìn ìgbà tẹ́yìn bá ń bẹ láyé tí wọ́n yàtọ̀ sáwà tá a wà lónìí. La shakka.
La shakka أن الخيانة بشكل عام تعتبر من الأمور المحرمة.
Ìwà ọ̀dàlẹ̀ tá a sọ yìí kò síyèméjì níbẹ̀ tá a fi mọ̀ pé tá a bá gbé kalẹ̀, ǹjẹ́ ntọ́lọ́run bá yọ́nú sí ni àbí ntọ́lọ́run bá yọ́nú sí? Kí là ń pè níwà ọ̀dàlẹ̀ ni pé ká yọ ọ̀rọ̀ kó níbi tá a gbé sí, ká kó níbi tá a fẹnu kò sí, ká tún máa wá lọ yọ́lẹ̀dà, ká tún máa wá ṣe nǹkan míì lẹ́yìn ìgbà tá a ti fẹnu kò pé báyìí lájọ máa ṣe láàrin wa, láàrin bàbá àtọmọ, láàrin ìyàwó àtọkọ, láàrin ìjọba àtàwọn aráàlú rẹ̀. La shakka anna al-khiyanata
من الأمور المحرمة التي نهى عنها الإسلام.
Kò sí iyèméjì wípé ó wà nú àwọn nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ fọ́mọ èèyàn pé kò gbọ́dọ̀ dé díẹ̀ nínú àwọn nǹkan tí Ìsìláàmù fi ń gbé òfin kalẹ̀ láyé, ká dalẹ̀, ká ṣera wa níjàmbá, ìwà burúkú. Àwọn nǹkan kan ni tí Ọlọ́run ọba ò yọ́nú sí, ó wà nú nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ tó ṣe pé bẹ́ẹ̀ àwọn bá ṣe tí ò bá túbá yóò padà rí bínú Ọlọ́run.
وحذر كل من يريد ضاربه الاجتناب عنها.
Ọlọ́run wá kì wá nílọ̀, Ọlọ́run wá kì wá nílọ̀. Àwọn ta ló kì nílọ̀ náà? Làwọn tó bá ń wá ìyọ́nú Ọlọ́run, tó ń bá fẹ́ pàdé ìkẹ́ Ọlọ́run níhìn ayé tí wọ́n tún lọ rí lọ́run. Ọlọ́run ní èèwọ̀ ni, tẹ́ bá fẹ́ rí ìyọ́nú èmi Ọlọ́run, tẹ́ ń fẹ́ kí n kẹ́ yín láyé, tẹ́ ń fẹ́ kí n kẹ́ yín lọ́run, àfi kẹ́ wá gbogbo ọ̀nà kẹ́ jìnnà síwà ọ̀dàlẹ̀, àfi kẹ́ wá gbogbo ọ̀nà kẹ́ jìnnà síwà jàǹbá tèmi Ọlọ́run ọba ò yọ́nú sí.
لما فيه من العاقبة الشنيعة وعذاب الشديد في الآخرة.
Kò wá síyèméjì wípé bẹ́nìkan bá mú ìwà ọ̀dàlẹ̀ dání, yálà Ń ṣe fọ́mọlé ni, yálà ń ṣe fárá àdúgbò ni, yálà ìyàwó ní ń ṣe fọ́kọ ni, àbọ́kọ ní ń ṣe fún ìyàwó rẹ̀, ní òwò náà bí ó ṣe túbá, ní òwò náà bí ó ṣe padà sẹ́yìn. Tó bá gbé dání bẹ́ẹ̀, àtúbọ̀tán ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ò ní í da láyé ń bí. Tó bá tún á padà jáde láyé, ìyà tó tó yà tí ń dúró de níwájú Ọlọ́run níjọ́ gbẹ̀ndà kìyámà.
قال تعالى.
Ọlọ́run sọ báyìí fún wa tá a fi mọ̀ pọ́rọ̀ yìí nǹkan kan ni tó lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ báyìí fún wa pé.
إن الله يدافع عن الذين آمنوا إن الله
La yuhibbu kulla khawanin kafur. Ọlọ́run sọ fún wa nínú súrà, nínú Alukurani, nínú àyà wípé inna Allaha yudafi
anil ladhina amanu.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́, tẹ́ jìnnà sí wa jàǹbá, tẹ́ jìnnà sí wa ọ̀dàlẹ̀, tẹ́ kìí jara yín, tẹ́ kìí ṣàbòsí ara yín, tẹ́ kìí ṣàbòsí ọmọlàkejì yín, tẹ́ yí yọ́lẹ̀dà lẹ́yìn ìgbà tẹ́ bá fi ọ̀rọ̀ síbì kan, tẹ́ yí lọ ṣe nǹkan míì lẹ́yìn ìgbà tẹ́ bá ti fẹnu kò sérí ọ̀rọ̀ kan. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba yín máa gbèjà yín, yín sì máa gbé yín lékè gbogbo ẹni bá fẹ́ ṣe jàǹbá yín, gbogbo ẹni bá fẹ́ yọ́lẹ̀dà fún yín, yín máa gbé ẹ̀yin olùgbàgbọ́ òdodo tẹ́ mọ̀ pé mi Ọlọ́run ọba ní í ṣe gbogbo nǹkan, yín máa gbé yín lékè.
إن الله لا يحب
Kulla khawanin kafur. Ọlọ́run ní kẹwàá rí gbogbo ọ̀dàlẹ̀, gbogbo oníjàmbá, gbogbo ọ̀dàlẹ̀ èèyàn, gbogbo oníjàmbá èèyàn tí ń ṣe jàmbá ìyàwó rẹ̀, tí ń ṣe jàmbá ọkọ rẹ̀, tí ń ṣe jàmbá ọmọlẹ́yìn rẹ̀, tí ń ṣe jàmbá jàmá rẹ̀, àbí jàmá tí ń ṣe jàmbá ìmáàmù wọn. Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run ọba mi ò fẹ́ràn àwọn oníjàmbá, àwọn ọ̀dàlẹ̀ kèfèrí ni wọ́n, aláìmoore ni wọ́n. Tán bá mọ̀ pé Ọlọ́run ọba ní pín oore, tán bá mọ̀ pé Ọlọ́run ọba ní pín bùbù, tán bá mọ̀ pé Ọlọ́run ọba ní ṣètò, wọn ò ní hùwà ọ̀dàlẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní hùwà jàmbá láyé.
فقد أضاف الله سبحانه وتعالى في هذه الآية الخيانة إلى الكفر.
Tẹ́ bá wo Ọlọ́run ọba, Ọlọ́run ọba so jàmbá pọ̀ mọ́ àìmoore, Ọlọ́run bá so jàmbá pọ̀ mọ́ kèfèrí, nítorí pé kí ni ìwà kèfèrí lẹni ẹni tó bá jẹ́ kèfèrí èèyàn, ẹni tí ò bá gba kádàrá, ẹni tí ò móore tọ́lọ́run bá ṣe fún ní lọ yọ́lẹ̀dá fọ́mọlàkejì rẹ̀ láti lè jẹun, láti lè gbayì, láti lè gòkè, láti lè lọ́lá. Oníjàmbá èèyàn, kèfèrí èèyàn ní máa ń hùwà bẹ́ẹ̀ lọ yọ́lẹ̀dá.
وجعل الخائن كفورا أو شديد الكفر.
Ọlọ́run ní tàbáwo tó fà tọ́lọ́run bá fi ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ọba sọ oníjàmbá di kèfèrí nítorí pé ìwà ọ̀dàlẹ̀, ìwà àìmoore ni, ìwà àìmoore tó lágbára ní ìwà ọ̀dàlẹ̀. Tẹ́bá rẹ̀ nìkan tí máa ń hùwà ọ̀dàlẹ̀ tí ń lọ yẹ́lẹ̀dà fọ́mọ àlàkejì rẹ̀, Ọlọ́run ní kèfèrí ló ń tọ̀ wọn o. Ìdí nìyẹn tọ́lọ́run fi so ìwà ọ̀dàlẹ̀ pẹ̀lú kèfèrí tó fi so pọ̀ nínú àyà náà, ká lè mọ̀ pé nǹkan kan náà ni.
وأنواع الخيانة كثيرة.
Ìwà ọ̀dàlẹ̀ tá a wá ń sọ yìí ó pọ̀ lọ lóríṣiríṣi. Tá a bá wo ayé lónìí, ó pọ̀ lóríṣiríṣi tó ṣe pé tó wáyé pé èyí la fẹ́ amẹ́nubà ń bì ìyá nílè sọ tán. Àmọ́ ọ̀kan kan àbí tán fọ̀rọ̀ wá sí ni pé kí ló ń fa ìwà ọ̀dàlẹ̀ láàrin tọkọtaya, kí ló máa ń padà fa jàǹbá tí tọkọtaya máa ń padà ṣe fúnra wọn, kí ni sábàbí rẹ̀, a máa padà gbọ́ níwájú. Ṣùgbọ́n oríṣiríṣi jàǹbá tó wà, oríṣiríṣi ìwà ọ̀dàlẹ̀ tó wà, ó ti pọ̀jù láyé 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 tá a wà lónìí.
خيانة المخلوق الخالق.
Inú ẹni kí àwa tá a jẹ́dá tọ́lọ́run bá dá, ká máa dalẹ̀ fún ọba tó dá wa, ká máa ṣe jàǹbá fọba tó dá wa. Ọ̀nà wo la ń gbà fi ṣe jàǹbá ni pé ń tọ́lọ́run bá rán wa kọ́ là ń ṣe láyé lónìí, ń tá a jẹ́wọ́ ẹ̀ ká tó kó lọ́run wáyé kọ́ là ń ṣe lónìí. Tó pé ńgbà tá a fẹ́ wáyé, ó ní àwọn ọ̀rọ̀ kan tọ́lọ́run bá bá wa sọ, ó ní àdéhùn kan tá a jọ bọ́lọ́run bá ṣe ká tó dáyé. Ṣùgbọ́n ńgbà tá a dáyé, àrípọ́lọ́run bá ò kájú ẹ̀ mọ́, ó lójú nǹkan míì ta tó ń lọ ṣe lẹ́yìn Ọlọ́run, ìwà ọ̀dàlẹ̀ ni. Ẹ̀rí bẹ́ẹ̀, khiyanatul lil makhluqi lil khaliq, ìjàmbá ẹni adá fẹ́ni tó dá, jàmbá kan nìyẹn nínú àwọn jàmbá.
وحاكم للمحكوم.
Jàmbá tún ní ìwà ọ̀dàlẹ̀ tún ní kẹ́ńtà yàn lólórí ìlú, ẹ̀ńtà yàn lólórí ìlú tá a gbéwèé fún pé ìwé tó máa tẹ̀lé nì, òfin tó máa tẹ̀lé nì, àmọ́ ṣùgbọ́n tó ń bá débẹ̀ yóò wá rí pé rárá, àfi kí n gbọ̀nà ọ̀nà àkọ́rọ́ yìí, àfi kí n gbọ̀nà tí ò dáa kí n máa fi yan àwọn èèyàn yìí jẹ, ìwà ọ̀dàlẹ̀ ni.
وخيانة الزوج لزوجته.
Èyí tá a wá gbé wá tá a fẹ́ yẹ̀wò, òun náà ni ìwà ọ̀dàlẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láàrin tọkọtaya, Táya yóò dàlẹ̀ ọkọ rẹ̀, tọkọ yóò dàlẹ̀ ìyàwó rẹ̀. Àwọn méjèèjì wọ́n wà wà lẹ́nu ìwà ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa bí àwọn ọmọ ọ̀dàlẹ̀ kalẹ̀. Jó da bẹ́ẹ̀, kò da bẹ́ẹ̀, àmọ́ ìyànjú ẹ̀ tá bá tẹ̀síwájú.
وخيانة الزوجة لزوجها وغير ذلك من الخيانات.
Kọ́kọ́ máa dàlẹ̀ ìyàwó ẹ̀, kọ́kọ́ máa ṣe jàǹbá ìyàwó rẹ̀, kí ìyàwó máa ṣe jàǹbá ọkọ rẹ̀, gbogbo ẹ̀ yóò máa wá lọ lójú pálí. Tó dáa ni àbí ò dáa ni, á máa tẹ̀síwájú lórí àlàyé ẹ̀.
وقد دلت كثيرة من الآيات القرآنية في تحريمها.
Tá bá wo Alukurani, ìwé òfin wa, tá bá wo Alukurani tá a fi ń dájọ́ láyé, tá bá ń wo Alukurani tí ń jẹ́ ìwé ìmọ̀nà wa, àwọn àyà pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tọ́lọ́run fi ṣe jàǹbá ṣíṣe léèwọ̀, tọ́lọ́run fi ṣe léèwọ̀ pé kì í ṣèwà dáadáa, kì í ṣèwà tá à ń kù tá a sọ láyọ̀. Gbogbo ẹni tó bá gbé wà jàǹbá dání, àtúbọ̀tán wọn ò ní dáa tí wọn ò bá túbá, tí wọn ò bá jáwọ́, kán bẹ̀rẹ̀ sí ṣòdodo, kán bẹ̀rẹ̀ sí sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá gbé dání bẹ́ẹ̀, àyà pọ̀ lọ rẹpẹtẹ ẹnu Alukurani tó kọ̀ fún wa pé ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe, láàrin Ọlọ́run sẹ̀dá rẹ̀, láàrin àwọn ọ̀gá sí, láàrin àwọn ọmọ ìjọba sáwọn ọmọ ìlú, láàrin tọkọtaya, àyà pọ̀ lóríṣiríṣi tọ́lọ̀ bá fi sọ̀rọ̀ lórí ẹ̀.
والأحاديث التي تمنع من الخيانة.
Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ Anábì wa Muhammad tànábì fi ti ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ́yìn àbí tó fi ṣe àlàyé pípọ̀ nínú àwọn àyà wọ̀nyí, àdìsí pọ̀ rẹpẹtẹ tànábì sọ àsọ́lẹ̀ rẹ̀ kalẹ̀ pé kì í ṣe wà dáadáa táàbọ̀ ọmọ èèyàn lórí ẹ̀.
ومن الآيات قوله تعالى.
Tàbá fẹ́ yẹ èyí tó wù wá, èyí tó bá ń tà ń sọ mu nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run, tàbá fẹ́ yẹ kan wò nínú ẹ̀, torí àsìkò yóò lè tó táàmù wá ka gbogbo àyà tó sọ̀rọ̀ nípa ká má ṣe jàǹbá, ká má hùwà ọ̀dàlẹ̀, ṣùgbọ́n ìta mú yìí, ẹjẹ́ àjọ farabalẹ̀ kájọ gbọ́.
قال تعالى: إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أراك الله
ولا تكن للخائنين
خصيما.
Ọlọ́ni inna anzalna ilayka alkitaba, ìrẹ́ ànábì, àwọn Ọlọ́run ọba la sọ tíra wa kalẹ̀. Tíra wo la sọ kalẹ̀? Òun náà ni Alukur'ani. Àwọn Ọlọ́run ọba la sọ Alukur'ani kalẹ̀ fún ẹ bil haqqi, pẹ̀lú òdodo. Òdodo ní gbogbo ohun tí ń bẹ ń bẹ, kò sírọ́ níbẹ̀, kò síwà jàǹbá níbẹ̀, kò síwà ọ̀dàlẹ̀ níbẹ̀. Gbogbo ohun tá a sọ kalẹ̀ sínú Alukur'ani, òdodo ni.
Litahkuma bayna nnasi.
Kó lè máa fi ṣèdájọ́ láàrin àwọn èèyàn, kó lè máa fi ṣàlàyé tó da yàtọ̀ sí tí ò da fún àwọn èèyàn. Táwọn èèyàn bá hùwà tí ó da, tán bá hùwà jàǹbá, tán bá hùwà burúkú, fi Alukurani dájọ́ fún wọn, fi Alukurani fi wọ́n mọ̀nà, fi Alukurani fi sọ̀rọ̀ fún wọn. Litakuma
bayna nnasi bima araka Allah.
Fún ètò Ọlọ́run bá wá fi hàn ẹ́ nínú ìwà tán bá ń kù, fún ètò Ọlọ́run bá fi yé ẹ, fún ètò Ọlọ́run bá ṣàlàyé fún ẹ nínú ìwà jàǹbá tí wọ́n ń kù láyé, fi Alukurani fi ṣèdájọ́. Ọ̀rọ̀ tán bá gbé abá ẹ, má sọ̀fẹ́ ẹnu, má lò fẹ́ pé o fẹ́ràn ẹnìkan ju ẹnìkan lọ. Kí ni Ọlọ́run bá sọ lọ́kànkan bẹ̀? Kí ni ìdájọ́ tí ń bẹ níbẹ̀? Fi Alukurani máa fi ṣèdájọ́ fún gbogbo ẹni tó bá gbọ́rọ̀ wá bá ẹ nínú wọn, àbí ní tó Ọlọ́run bàbá fi yé ẹ, máa fi Kurani fi sọ̀rọ̀ fún wọn.
Wala takun lil kha'inina khasima.
Kò wá sí bó tilẹ̀ wù kó rí láyé, gbogbo wọn ò lè níwà kan náà, gbogbo wọn ò lè jọra wọn nínú ìṣesí, ìwà wọn ò lè jọba kan náà. Bọ́ba wa ṣẹlẹ̀ wípé àwọn kan yọjú tánjọ́ dalẹ̀, tán jẹ́ oníjàmbá, tó bá ṣẹlẹ̀ wípé nínú ọ̀rọ̀ tán bá gbé ábà ọ, ó fura pẹ́ nìkan òun ni ọ̀dàlẹ̀ fẹ́nìkejì, yálà nínú tọkọtaya ni, yálà nínú bàbá àtọmọ ni, yálà nínú ìyá àtọmọ ni, ó fura pẹ́ nìkan ló jẹ́ ọ̀dàlẹ̀ nínú wọn, nínú ọ̀rọ̀ tán gbé kalẹ̀, nínú ìwà tó ń hù, wàlá
takun lil kha'inina khasima.
Má gbàgbádá àjàwọ̀, má gbàgbádá wàhálà wọ̀ pé ìwọ ló fẹ́ wá máa wá dá sẹ̀ríyà pé lágbájá, ọ̀rọ̀ tó sọ ìwà ọ̀dàlẹ̀ ló kù, oníjàmbá ni ẹ. Kó jẹ́ pé ìwọ ló máa wá jìjà, ló máa wá gbìjà ẹnìkan fẹ́nìkan. Ìwọ dájọ́ ni, kó sọ pé báyìí lọ̀rọ̀ ṣe jẹ́, báyìí ni. Má dúró lẹ́yìn ẹnìkan kó máa fi ba ẹnìkan jẹ́, má dúró lẹ́yìn ẹnìkan kó máa fi ti ẹnìkan lẹ́yìn. Ọlọ́run sọ àsọlẹ̀ bẹ́ẹ̀ fún Anabi wa Muhammad kó lè máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn àtàkù. Kì í ṣe pé anabi lè kóró ẹ̀ níwà, kì í ṣe pé anabi lè rí irú ẹ̀ nírìn, ṣùgbọ́n Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún káwa tá ń bẹ lẹ́yìn ọ̀hún anabi, tá ń jọ ọmọ lẹ́yìn rẹ̀, ká lè mọ ọmọ tá a fẹ́ máa ṣe.
Wastaghfirillaha
Inna Allaha kana ghafura Rahima. Wastaghfirillaha, sì tọrọ àforíjì fẹ́ni tó bá rí pé oníwà jàǹbá ni, fẹ́ni tó bá rí pé ọ̀dàlẹ̀ ni, tọrọ àforíjì fún, kí wọn náà tọrọ àforíjì. Níbi tó ti ń sọ̀rọ̀, ó ṣeé ṣe kó ti sọ̀rọ̀ kan kó má dọ́gba fẹ́nìkan nínú wọn.
Wá sílẹ̀ yẹn náà fáwọn tá a jẹ́ ìmáàmù, wá sílẹ̀ yẹn náà fáwọn tá a jẹ́ adájọ́, wá sílẹ̀ yẹn náà fáwọn tá a wà láyè kọ̀ọ̀kan tá a lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ìgbà tá a bá sọ̀rọ̀ kalẹ̀, ká tọrọ àforíjì ká tó dìde, nítorí pé tiwa tó yé wa la dá ń tá a ríran rí la sọ. Àmọ́ tí ń bẹnu ẹni tó rojọ́, a sì mọ nú ẹni tí ò rojọ́ tí wọ́n dákẹ́ kalẹ̀ tá a sọ ń tá a mọ̀ nípa ọ̀rọ̀ wọn. Ẹ tọrọ àforíjì tó pé inna Allaha kana ghafuran rahima.
غفورا رحيما.
Bẹ́ẹ̀ bá sì sọ, bẹ́ẹ̀ bá sì ṣe nínú ẹ̀jẹ̀ tó ẹ dá nínú ọ̀rọ̀ tẹ́ sọ, Ọlọ́run bá aláforíjì Ọlọ́run yóò sì padà kẹ́ gbogbo yín gbà tẹ́ fi àforíjì fi dìde. Òun ló fi wà ní súnà Ànábì wa Muhammad pé tán bá sọ̀rọ̀ títí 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 tánàbí wa fẹ́ dìde, ànábì á ṣe àdúrà àforíjì kan tó dìde kó lẹ́nu ọ̀rọ̀ tán bá sọ.
صلى الله عليه وسلم. ولا تجادل عن الذين يختانون أنفسهم إن الله لا يحب من كان خوانا أثيما.
La yuhibbu man kana khawanan asima. Ọlọ́run tún dáyà náà padà, ó ní wala tujadil anil lazina yakhtanuna anfusahum.
يختانون أنفسهم.
Ó ṣeé ṣe kára àwọn tí wọ́n ń dalẹ̀ ara wọn. Èèyàn pàápàá máa dalẹ̀ ara rẹ̀, èèyàn pàápàá máa dalẹ̀ ara rẹ̀, ọ̀rẹ́ méjì á máa dalẹ̀ ara wọn, jàmá á máa dalẹ̀ ara wọn.
الله أكبر. الله أكبر.
Wala tujadil anil lazina yakhtanuna anfusahum.
يختانون أنفسهم.
Àwọn tó bá ń dalẹ̀ ara wọn, má bá wọn jiyàn, sì má bá wọn fa wàhálà, sì má bá wọn wọ̀yá àjà, má lànà gídígbò lọ pẹ̀lú wọn, má dàn o.
الله أكبر. إن الله لا يحب من كان خوانا أثيما.
Ọlọ́run tó ń sọ pé mo kàn án nípa kẹ́yìn tẹ ẹjọ́ dalẹ̀, kẹ́ má rò pé mi Ọlọ́run bá fẹ́ràn yín, kẹ́ má rò pé mo wà lẹ́yìn yín. Ìwà kan ni tí ó da tèmi Ọlọ́run bá ò yọ́nú sí, ìwà kan ni tí ń gbà wọlé, ẹ gbọ́dọ̀ ṣe, ẹ sì gbọ́dọ̀ dé díẹ̀. Èmi Ọlọ́run bá fẹ́ràn gbogbo ẹni tí ń jọ́ dalẹ̀ láyé.
وفي الأحاديث خبر النبي صلى الله عليه وسلم عن أناس يأتون بعد القرون الفاضلة.
Tá bá sọ pé Alukurani sọ̀rọ̀ lọ, ta ṣàlàyé ṣàlàyé ṣàlàyé, Ànábì wa Muhammad ìkẹ́ àtọ́là kó má lọ́ba, òun náà ò ṣàlàyé kò ṣàlàyé fi ọ̀rọ̀ kún látọ̀dọ̀ ara rẹ̀.
صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ tánàbì bá sọ ní jẹ́ hadisi. Ànábì pàápàá fún wa nírò wípé ayé tá ń bá lọ yìí, ayé tá ń bá lọ yìí, oríṣiríṣi ayé ni ó máa wá, oríṣiríṣi ìgbà ni ó máa wá, oríṣiríṣi àsìkò ni ó máa wá.
يأتون بعد القرون الفاضلة
Àwọn kan ó máa wá wá nínú ìròyìn tí Ànábì wa Muhammad fún wa wípé
تكل فيهم الأمانة.
báwa tá a jẹ́ ànábì pẹ̀lú àwọn sọ̀hábà wa yìí bá lọ tán, ìgbà wa yìí ló jẹ́ ìgbà tó dáa jù, òun ni ìgbà tó dùn jù. Báwa bá lọ tán, àwọn tí ó máa wá wá lẹ́yìn wa tiwọn náà yóò tún sàn. Àwọn tí ó máa wá wá lẹ́yìn àwọn eléyìí náà tiwọn náà yóò tún sàn. Ẹ̀rí pé ń sàn ni kò dàbí ìta kọ́kọ́, yóò máa wá dínkù títí títí yóò wá lọ padà bọ́ sí ní tànàbí sọ yìí.
الله أكبر. تكل فيهم الأمانة وتزهر فيهم الخيانة.
Ànábì takil min fihim al-amana, àwọn tó fẹ́ máa wá lẹ́yìn wa lẹ́yìn wa lẹ́yìn ìgbà dáadáa ìgbà dáadáa gbogbo tó ti kọjá, takil fihim al-amana, ìgbà pamọ́ ò ní sí mọ́.
أمانة.
Tẹ bá kó bí èèyàn 100 jọ, ó lè jẹ́ pé èèyàn 10 ló ní gbà pamọ́ láàrin wọn. Èèyàn mélòó kan ní ò ní gbà pamọ́. Kí ni jẹ́ bẹ́ẹ̀ ni pé ibi wọn bá fi ọ̀rọ̀ sí, ibẹ̀ lẹ́ẹ̀ máa bọ́rọ̀. Ibi tán bá fi àdéhùn sí, ibẹ̀ lẹ́ẹ̀ máa bá déhùn.
الله أكبر.
Ṣùgbọ́n pípọ̀ wọn, ẹ ní bá wọn níbi tó yẹ kẹ́ ẹ bá wọn, ẹ sì ní bọ́rọ̀ níbi tẹ́ ẹ fọ̀rọ̀ sí lọ́dọ̀ wọn. Kété tẹ́ ẹ gbọ́rọ̀ lé wọn lọ́wọ́, kété tẹ́ ẹ gbà mọ́nà lé wọn lọ́wọ́, kẹ́ ẹ tó pẹ̀yìn dáná tí máa jàǹbá àmánà. Ànábì ní takil fihimul àmánà, ìgbàpamọ́ dínkù lásìkò wọn.
أمانة. وتزهر فيهم الخيانة.
Káwá ṣe jàǹbá fètètè, káhùwà ọ̀dàlẹ̀ ní gbangba gédégbè yóò wá hàn, òun ló jẹṣẹ́ wọn. Ẹnu ẹ̀ la wà nílùú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí ó ṣe jàǹbá eléyìí, eléyìí ó ṣe jàǹbá eléyìí. Ó ti pọ̀ lọ́dọ̀ àwọn politician wa rẹpẹtẹ. Bàbá bẹ́ẹ̀ nìkan lò, tán bá rí i pé àsìkò rẹ ti ń lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe jàǹbá fún láti lè máa wáyè kalẹ̀ lọ́dọ̀ ẹni tuntun tí ń bọ̀.
الله أكبر.
Takil fihimul àmánà wàtazìkàr fihimul khiyana.
أنا فيهم الخيانة.
Jàǹbá wa di tí wọ́n máa gbé sí gbangba. Ẹ̀rí bẹ́ẹ̀, ìyàwó máa ṣe jàǹbá ọkọ rẹ̀, ọkọ máa ṣe jàǹbá ìyàwó rẹ̀, aṣáájú máa ṣe jàǹbá àwọn jàmá rẹ̀, jàmá máa ṣe jàǹbá aṣáájú wọn, ìjọba máa ṣe jàǹbá àwọn màálù, àwọn màálù gan máa wọ́nà bí wọ́n ṣe dalẹ̀ ìjọba tí ó ṣubú tẹ́lómi ò bọ́ síbẹ̀.
فقال صلى الله عليه وسلم إن بعدكم قوما يخونون ولا يؤتمنون.
Nù. Anábìrin náà bá dákún kọ́ọ̀mán, àwọn àjọ kan yóò máa wá wá lẹ́yìn ẹ̀yin tẹ́ jẹ́yàn dáadáa lásìkò tẹ́ wà yìí.
Ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn dáadáa, tẹ́ jẹ́ àwọn sọ̀hábà mi yìí, àwọn kan yóò máa wá wá lẹ́yìn yín, àwọn tí ó máa wá wá
Yakhunun.
Jàǹbá ni wọ́n sọ di iṣẹ́ tí wọ́n máa ṣe fi jẹun.
Allahu akbar.
Ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n gbé dání ni wọ́n máa fi ṣayé. Inú ẹ̀ náà ti máa ra mọ́tò, inú ẹ̀ náà ti máa kọ́lé, inú ẹ̀ náà ti máa rípò gíga. Yakhunun, jàǹbá ni yóò jágbádá wọn tí wọ́n máa gbé wọ̀ ẹ́.
Wala yu'tamanun.
Ntẹ́ ẹ bá gbélé wọn lọ́pẹ́, ẹ bá wa tọ́jú ẹ̀, ẹ̀yin lẹ lè bá wa darí àyè báyìí, ẹ̀yin lẹ lè bá wa yanjú nǹkan báyìí, débi pé yóò dàrú, débi pé ẹ̀ ní máa ń tẹ́ fẹ́ fọkàn tán má pàápàá. Ẹlòmíì ó máa sọ̀rọ̀ bí ẹni Ọlọ́run, ẹlòmíì ó máa sọ̀rọ̀ bí màláíkà, ẹlòmíì ó máa ṣe bí èèyàn gidi. Ẹ̀yin ẹgbẹ́ nǹkan lé lọ́wọ́, bí ó ṣe sọ nǹkan yẹn di ti ẹnìkan ni ó máa wá, báwọn ẹnìkejì ò ṣe ní ráyè níbi tó wà ní ó máa wá. Yàhónúnà, jàǹbá ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n máa fi ṣayé.
Wala yu'tamanun.
Ntẹ́ wá gbé fún wọn pé ká tọ́jú ẹ̀, wọ́n dàrú, kò ní lójú. Bẹ́ẹ̀ bá tún fẹ́ béèrè, ìjà ni wọ́n sọ ọ́ dà, kódà àwọn ọkọ̀ láti pààyàn sórí ẹ̀ pàápàá káṣí wọn mọ́ bàá tú. Ànábì ní àwọn kan ń bọ̀ tó ṣe bẹ́ẹ̀ ní ìjẹ́.
Wa yashhaduna wala yastashhidun.
Ànábì lè tó tún wá burú bẹ́ẹ̀ ni pé nǹkan ó ṣojú wọn báyìí, yashadun, nǹkan ó ṣojú wọn tá a máa retí pé ẹ̀yin wo lẹ wà ń bẹ̀, wọn ò ní dáhùn.
Allahu akbar.
Àwọn èèyàn tó máa sọ pé lágbájá ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀, kò kúkú ní dáhùn, yóò ní wá lù mí lẹ́nu kí n sọ̀rọ̀.
Allahu akbar.
Yashaduna wala yastashhidun, wọn ò ní jẹ́rìí dáadáa tó yẹ kán jẹ́ tí wọ́n fi gbọ́ ọmọ làkejì wọn là kó nínú wàhálà tó bá lọ́wọ́. Ayé kan ń bọ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ayé náà là ń lò lọ ìyàpá. Mélòó mélòó àwọn èèyàn tí nǹkan ń tẹ̀ lójú wọn tó wọn lè jáde sọ pé ah, báyìí lórí o, báyìí lórí o, tó wọ́n fi gbọ́ ọmọ ọ̀yà wọn tí àkóbá fẹ́ bá àbí tí wàhálà fẹ́ bá, tí wọ́n fi gbà á lẹ̀ kó nu wàhálà náà.
Wal khiyanatu zawjiyya wa huwa an yuqima ahadu zawjayn.
Pẹ̀lú ògo Ọlọ́run, èyí tọ́rọ̀ fẹ́ kàn lálábala kejì tá a bá padà wá náà ni jàǹbá tí ń ṣẹlẹ̀ láàrin tọkọtaya. Tá a bá ti wá débẹ̀, òun gangan ni tọ́pìkì tán gbé fún wa pé ká yanjú lónìí. Ọlọmọ́sà fún wa yanjú nírọ̀rùn.
Àmín.
Subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Inna ba'dakum qawman yakhununa wala yu'tamanun.
Alábìrin jẹ́ àmọ́ àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọjọ́ kan wọ́n máa wá lẹ́yìn tẹ́ jẹ́ èèyàn dáadáa tá ń bá lò wọ̀nyí, àwọn kan máa wá wá lẹ́yìn tó ṣe pé yahununa, jàǹbá ni wọ́n sọ díṣẹ́ ni wọ́n máa fi jẹun, ni wọ́n máa fi jẹ èèyàn, wala yu'tamanuna, almana tá a gbélé wọn lọ́wọ́ wọn ò ní ṣíkà rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ.
Wa yashhaduna wala yastashhidun.
Nǹkan wọn máa ṣẹlẹ̀ lójú wọn ṣùgbọ́n wọn ò ní jẹ́rìí.
Al-khiyanatu zawjiyatu.
Kẹwárí níta fẹ́ torí ẹ̀ jókòó gangan, àfihàn fi ṣe àtìsíwájú ọ̀rọ̀ ní al-khiyanatu zawjiyya, ohun tí ń ṣẹlẹ̀ láàrin tọkọtaya tí ọ̀rọ̀ wọn máa ń fi gúnlẹ̀ sébùté òfo, òun náà ni jàǹbá tí àwọn èèyàn gbé dání tán fi ń ṣe tọkọtaya lónìí.
Wa huwa an yuqima ahadu zawjayni aw kilahuma alaqatan muharrama ma'a shakhsin akhar.
Ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, ohun tí ń jẹ́ ìwà ọ̀dàlẹ̀ láàrin tọkọtaya, a kọ́kọ́ ṣe àlàyé ẹ̀ náà tó a sọ ohun tí máa ń fà. Ohun tí ń jẹ́ ìwà ọ̀dàlẹ̀ láàrin tọkọtaya, òun ni wípé ibi tí ìyàwó àtọkọ bá fọ̀rọ̀ sí, kẹ́nìkan dìde gbẹ̀yìn kó máa bà á jẹ́. Yálà ìyàwó ní bà á jẹ́ tọkọ ò mà, yálà ọkọ ní padà dalẹ̀ ìyàwó rẹ̀ tí ìyàwó ò mà. Òun ni pé káwọn méjèèjì máa fi ọ̀rọ̀ síbi tí wọ́n fi ọ̀rọ̀ sí níbẹ̀rẹ̀ nígbà tán fẹ́ fẹ́ra wọn. Ohun tá a torí ẹ̀sùn wọn pọ̀ tá a so igi wọn kó wá di wípé inú òkònú mọ́, ara ò kanra mọ́ nínú wà nínú ìṣesí, ń ti ń jẹ́wọ́ ọ̀dàlẹ̀ nù ni.
Yukhfiha an zawjihi.
Kíyàwó máa wá kúrú wà bẹ́ẹ̀ kó máa gbé pamọ́ sọ́kọ rẹ̀, kọ́kọ́ gan máa kúrú wà bẹ́ẹ̀ kó máa gbé pamọ́ síyàwó rẹ̀. Wọ́n jọ wá wà inú wọn ò konú, Làákàyè wọn ò ro nǹkan kan náà lórí ara wọn, làákàyè wọn ń ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tọkànnú ò sì mọ̀ pé àti kó ò lè rí ọwọ́ tá a wà fúnra wa. Ìwà jàǹbá, ìwà ọ̀dàlẹ̀ ó bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nù ni.
ولا تكون تلك العلاقة مما أباحه الشرع من التعاملات.
Ìwà táwa ń sọ yìí yóò wá jẹ́ àwọn ìwà kan tí Ìsìlámù ò gbà láyè wípé kí tọkọtaya kánjọ bára wọn lò. Ìwà tá à ń sọ pé ó ń jẹ́wà jàǹbá, ń jẹ́wà ọ̀dàlẹ̀ yìí tí tọkọtaya wọn fi ń dara wọn láàmú, tọ́hún bá túbá tí ó padà wá já sí nǹkan ńlá, tí nǹkan ńlá yẹn yóò wá padà di àtúbọ̀tán tí ò dáa fẹ́ni tí bá ń ṣe nínú àwọn méjèèjì. Òun náà ni àwọn ìwà tí Ìsìlámù ò gbà wọlé lọ́dọ̀ ọkùnrin àti lọ́dọ̀ obìnrin.
كان يتزوج الرجل بها بأخرى بطريقة شرعية.
Òun náà ni wípé kí ohun tí ò jẹ́wà ọ̀dàlẹ̀, ohun tí ò jẹ́wà ọ̀dàlẹ̀ ni wípé kọ́kọ́ kó sọ fún ìyàwó rẹ̀ pé aya mi, mo rí àwọn kùdìẹ̀kudiẹ kan lára rẹ̀, àti pé agbára tọ́lọ́hun fún mi tí mo jọ́kọ̀ rẹ̀ ó ti pọ̀ jù, mo rí pápá tiwọ́ nìkan ò lè ka mọ́, yọ̀ǹda fún mi kí n lọ fẹ́yàwó kejì.
الله أكبر. الله أكبر.
Ọkùnrin a máa sọ bẹ́ẹ̀.
الله أكبر.
Ìyàwó wá jẹ́wọ́ o, ìyàwó ò jẹ́wọ́ o, lópin ìgbà tọkọ ti sọ, tó sì fi àwọn ibìkan tí ìyàwó rẹ̀ kù sí tó fi hàn, tó bá lọ so èyí obìnrin gbọ̀nà kankan tí ò máa yọ́lẹ̀ dà lábẹ́nú, máa lọ ṣe ṣìnà àbí máa lọ yàn àlè, a gbọ́dọ̀ wá gbé gbogbo ìyẹn jáde sí gbangba pé ọ̀dàlẹ̀ lọ́kọ.
فذلك لا تعتبر من الخيانة الزوجية.
A lè karú àpèjúwe dáadáa tá a mú wá nì, a lè ká kún ìwà ọ̀dàlẹ̀ tọkọ ṣe fún ìyàwó rẹ̀, a lè ká kún, kò sínú ìwà ọ̀dàlẹ̀ rárá, kò sínú jàǹbá tọkọ ṣe fún ìyàwó rẹ̀, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí Ìsìlámù gba ọkùnrin láyè kó níyàwó méjì tágbára bá wà, tágbára bá wà kó ní mẹ́ta, táyè bẹ́ẹ̀ bá wà kó ní mẹ́rin. Tó wá jẹ́ pé ńgbà tó lọ fẹ́yàwó kejì lọ́nà ọ̀kánkán lọ́nà sẹ̀ríà, níyàwó máa wá sọ fọ́kọ rẹ̀ àfáwọn mọ̀lẹ́bí rẹ̀ pé ẹ wo ọkọ mi, ó dalẹ̀ mi, ó dalẹ̀ mi, ńgbà tó sì dalẹ̀ mi yóò gbádùn mi.
الله أكبر.
Ó wá ìyàwó wá ń wá gbogbo ọ̀nà tí ó fi gbẹ̀san tí ò tọ́, kò dáa. Ìwọ ló fẹ́ bẹ̀rẹ̀ ìwà jàǹbá tí ò yẹ ká bá lọ́dọ̀ ọ̀wọ́ tó jáyà lọ́dọ̀dẹ̀ ọkọ.
ولا من أشكال الخيانة المواعيد.
Tá bá fẹ́ wo irú oríṣiríṣi ìwà jàǹbá tá a máa ń bá lọ́dọ̀ àwọn obìnrin, almawaida, ká máa ṣe àwọn àdéhùn tí ò wúlò, àwọn àdéhùn pé ẹ baálé mi, tí ẹnìkan ní máa gbọ́, ìwọ nìkan ní máa tẹríba fún, mi ò lẹ́nìkan, ìwọ náà lólówó orí mi.
الله أكبر.
Àbí kíyàwó gan máa tan ọkọ rẹ̀, kí ọkọ gan máa tan ìyàwó rẹ̀, ṣèrí mi ìwọ náà ni, mi sì ní fẹ́ lòmí mọ́ lẹ́yìn rẹ̀ láéláé. Kó máa ṣe irú àwọn àdéhùn bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣi tó sì jẹ́ pé oníwà ọ̀dàlẹ̀ tó fẹ́ kù lábẹ́nú.
والنظر المغرم للوقوع في الفاحشة.
Kó wá jẹ́ pé ìkíní kejì wọn, ojú wọn ò balẹ̀, ara wọn ò balẹ̀, bámbájọ jáde gàràgàrà lójú ọkọ máa ṣe lára àwọn obìnrin míì tó bá rí, tánbájọ jáde gàràgàrà lójú aya ó máa ṣe lára àwọn ọkùnrin míì tó bá rí.
الله أكبر.
Gbogbo nǹkan wọn á nì ń máa ń fa sábàbí tí ìfọ̀kànbalẹ̀ kì í sí lágbóolé. Gbogbo nǹkan wọn á nì àìbára alẹ̀ tí ń da ọkọ láàmú, àìbára alẹ̀ tí ń da ìyàwó láàmú, ń máa ń fa sábàbí tí ìwà jàǹbá máa ń padà wá ṣẹlẹ̀. Òun ló fa Al-Kùránì kọ́.
ومن أسباب الخيانة الزوجية.
Tàbá wo ohun tó ń fa sábàbí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tí wọ́n fi ń dalẹ̀ ara wọn, tàbá fẹ́ wò ó.
يجب أن تكون الزواج بين الرجل والمرأة بتقوى الله عز وجل.
Tó bá jẹ́ sí pé a fẹ́ fẹ́ra wa tá a fi bẹ̀rù Ọlọ́run ọba síwájú, ìyàwó fẹ́ lọ́kọ kò fi bẹ̀rù Ọlọ́run ọba síwájú, ọkọ fẹ́ fẹ́yàwó kò fi bẹ̀rù Ọlọ́run ọba síwájú, wọ́n ti na ẹsẹ̀ wàhálà kalẹ̀ fúnra wọn. Ó di dandan tá bá fẹ́ láya, tá bá fẹ́ lọ́kọ, ìbẹ̀rù Ọlọ́run ọba ni kó síwájú.
وهذا الذي يؤدي إلى الحصول بالرحمة.
Tá bá fẹ́ lọ́kọ, ìfẹ́ gbọ́dọ̀ wà láàrin ọkọ àtobìnrin. Tá bá fẹ́ lọ́kọ, ìfẹ́ gbọ́dọ̀ síwájú lẹ́yìn ìbẹ̀rù Ọlọ́run. Èyí náà ni ó padà sún adé bí ìkẹ́ tọ́lọ́run bá ṣàdéhùn ẹ̀ fún gbogbo ẹni tó bá lọ́kọ àbí gbogbo ẹni tó bá níyàwó. Tó bá fi ìbẹ̀rù Ọlọ́run bá síwájú tí ìfẹ́ sì tẹ̀lé, á padà wá rí nǹkan kan ẹ̀ta tí ń jẹ́ ìkẹ́ tí ò ní fa ìwà ọ̀dàlẹ̀, tí ò ní fa ìwà jàǹbá tó bá yá láàrin tọkọtaya.
وإذا عدم يولد الخيانة الزوجية.
Tá bá wá lọ ṣàfẹ́kù ìbẹ̀rù Ọlọ́run láàrin tọkọtaya kan nínú fámìlì kan, Tá a ṣàfẹ́kù ìbẹ̀rù Ọlọ́run ọba níbẹ̀, tá a ṣàfẹ́kù ìfẹ́ níbẹ̀, ní tí ó padà bí náà ni ìwà ọ̀dàlẹ̀. Ohun tí ó padà bí náà ni jàǹbá ní ó padà kángun rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ̀bẹ̀rù Ọlọ́run bá nù, tó ti yọ ìfẹ́ sọnù, ìgbà ọ̀dàlẹ̀ yóò padà ṣẹlẹ̀ tápá àwọn méjèèjì ò ní ka mọ́ lọ́jọ́ iwájú.
ومن أسباب الخيانة ضعف الوازع الديني.
Nínú àwọn ń táwọn olùmọ̀ wádìí pé kí ló ń fa ìwà ọ̀dàlẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé lónìí láàrin tọkọtaya, wọ́n farabalẹ̀ kínníkínní, wọ́n wò lẹ́yìn ìgbà tí wọ́n tẹ̀lé gbogbo ẹjọ́ tí ń wáyé tán ń parí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láyé lónìí, wọ́n wá rí i pé nǹkan tá a gbé sọnù pọ̀. Nínú àwọn nǹkan tá a gbé sọnù, àkọ́kọ́, àlùwáàzì òdíní, ìkángun tẹ̀sìn. Ìkángun tẹ̀sìn tá a gbọ́dọ̀ mọ bá láàrin tọkọtaya. Tí tọkọtaya bá fẹ́ra wọn lérí ẹ̀sìn, kí ni jẹ́ àfẹ́ra lérí ẹ̀sìn? Ni wípé ohun tí Ìsìlámù sọ pé ká tẹ̀lé fi fẹ́yàwó, fàṣẹfàrẹ́bẹ́sà àti dèní tàríbàtì yàdá. Ìgbà tí wọ́n tó àwọn obìnrin kalẹ̀ pé a lè fẹ́ obìnrin torí léyìí, a lè fẹ́ obìnrin torí léyìí, a lè fẹ́ obìnrin torí léyìí, a lè torí léyìí fọ́bìnrin, a lè torí léyìí fọ́bìnrin, tànàbì sọ títí ibi tànàbì wá parí ẹ̀ ní pé fàṣẹfàrẹ́bẹ́sà àti dèní tàríbàtì yàdá. Ẹ̀ṣà tó dáa jù fọ́kùnrin tó bá fẹ́ fẹ́yàwó, kó fẹ́ ẹlẹ́sìn obìnrin, kó fẹ́ ẹlẹ́sìn obìnrin tí ń jẹ́ Islam. Ẹ̀ṣà tó dáa jù fóbìnrin tó bá fẹ́ lọ́kọ, kó fẹ́ ọkùnrin tẹ́sìn bá ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n bá a bá ju ẹ̀sìn yẹn sọnù, tá a ṣàkíyèsí ẹ̀sìn, kẹ́sìn yẹn jọ pa yín pọ̀, kẹjọ lágbọ́yé ẹ̀sìn, tó bá lọ fẹ́ bùtùlù obìnrin kan tí ó mọ nǹkan kan nípa ẹ̀sìn, tí ìwọ náà obìnrin tó mẹ̀sìn tó bá lọ fẹ́ bùtùlù ọkùnrin kan tí ó mọ nǹkan kan nípa ẹ̀sìn, kò sígbà tẹ́ ẹ̀ ní padà dàlẹ́ ara yín, kò sígbà tẹ́ ẹ̀ ní padà ṣe jàǹbá ara yín. Àwọn olùmọ́ní ọ̀kan nínú àwọn sábàbí náà.
وهو أكبر الأسباب وأهمها.
Òun ni sábàbí tó lágbára jù, òun náà ló sì ṣe pàtàkì jù nínú àwọn sábàbí tí ń fa ìwà ọ̀dàlẹ̀ lónìí. Tá a bá ti ṣàfẹ́kù ẹ̀ lágboolé kan lọ́dọ̀ tọkọtaya tí ò sẹ́sìn níbẹ̀, wọ́n ó padà dàlẹ̀ ara wọn, wọ́n sì padà ṣe jàǹbá ara wọn.
فكثير من الأزواج قلت مراقبتهم لله.
Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ tọkọtaya lónìí, Ọlọ́run ò sí ń bẹ̀ mọ́.
Allahu akbar.
Wọn àmọ́ tí ń jọ́ lọ́hun nínú fùáyé wọn.
Allahu akbar.
Fùáyé wọn, Ọlọ́run ti sọnù níbẹ̀. Bíyàwó bá ń pariwo Ọlọ́run fọ́kọ, fìyẹn lẹ̀, èèyàn ò súnyà débi owó. Bọ́kọ bá ń pariwo Ọlọ́run fún ìyàwó rẹ̀, ìyàwó ni ẹ fọ̀rọ̀ lẹ̀, ẹ̀ rà àwọn lágbájá ni akírun tó wọn ni ṣé bá tún náwó wọn níbòmíì tán tún gbà tán fi ń kún nǹkan wọn tó jẹ́ pé nǹkan náà sì ń gún régé. Kò sígbà tí ìwà ọ̀dàlẹ̀ ò ní padà wáyé.
Allahu akbar. وخشيتهم منه.
Ìpáyà Ọlọ́run bàbá ti sọnù láàrin tọkọtaya kan, ẹ rí i pé ìgbésí ayé wọn ti ń dàwó lọ díẹ̀díẹ̀ náà nìyẹn.
حتى استهانوا بالوقوع بالخيانة.
Wọ́n wá fojú di, wọ́n fojú di ìpáyà Ọlọ́run, wọ́n fojú di ìbẹ̀rù Ọlọ́run títí wọ́n lọ kó sí nínú àwọn ọ̀nà tí jàǹbá máa ń fi ń ṣẹlẹ̀ láàrin tọkọtaya, àwọn ìwà tí ìwà ọ̀dàlẹ̀ máa ń fi ń ṣẹlẹ̀ láàrin tọkọtaya. Àfojúdi Ọlọ́run tó ń lò, àfojúdi ìbẹ̀rù Ọlọ́run bá tán lò, wọ́n bá kó sínú páńpẹ́ ṣàìtọ́n tí ṣàìtọ́n là kalẹ̀.
وأخذوا يبخسون لها عن مبررات
Ńgbà tí wọ́n ṣubú tán, ńgbà tí wọ́n ṣubú tán náà ṣẹ̀ṣẹ̀ wá ń wá kí ló ṣe wá báyìí, kí ló ṣe wá báyìí, báwo la ó ṣe gbà kó nínú ta fọwọ́ ara wa fà yìí. Wọ́n ti ṣubú tán, nǹkan ti bàjẹ́, ẹ̀pà òbóró mọ́.
وكل ذلك من تلبيس الشيطان عليهم.
Tàbá wo gbogbo ẹ̀, ṣàìtọ́ọ̀nì tí wọ́n gbà láyè nínú ìgbésí ayé wọn, níbi ká máa ṣe àyọjú hàn agboolé míì, nínú ká máa ṣe àyọjú hàn àwọn tọkọtaya míì tí wọ́n mọ ìwà burúkú tán hù, tí wọ́n sì mọ ìwà tán hù, tọrọ wọn fi ń rí bó ti ń rí, wọ́n lọ kọ́ṣe tí ò sí, wọ́n bá kó sínú wàhálà.
ودقه على عقولهم.
Ṣètọ́ọ̀nì wádìí tí ń fi làákàyè wọn ṣeré, ìwọ̀n ń fagbárí wọn rẹ́rìn, ìwọ̀n ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé tọ́ ọwọ́ mi bà yín, ẹ̀yin tán so igi fún, táwọn ìmáàmù jókòó, táwọn àfáà jókòó, ẹ ẹ ẹ ẹ farabalẹ̀. Àti péjọ yìgì yẹn gangan náà lọ̀rọ̀ ti dàrú.
Allahu akbar.
Nítorí pé kí ni a fẹ́ kọ́ṣe ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn kẹ́sìn, obìnrin wa mùsùlùmí tá a fẹ́ so igi fún pẹ̀lú ọkọ rẹ̀, òkòkò ló gbé wá.
Allahu akbar.
A pariwo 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 títí, rọ́ọ̀bù tẹ́ fi ń so igi yìí kì í ṣe tiwa, hijabu ni tiwa. Kíyàwó ẹni wọ hijabu lẹ́gbẹ̀ẹ́ ọkọ tó wọ agbádá tó da, èèwọ̀ wo ní bẹ́ẹ̀?
Allahu akbar.
Ìgbà náà láàgbọ́ ọmọ tá a fẹ́ fẹ́, ìyàwó wa tá a fẹ́ràn, láàgbé sókòkò.
Allahu akbar.
Ìjọ náà gangan ni ìwà ọ̀dàlẹ̀ ti bẹ̀rẹ̀.
Nítorí pé ó ṣeé ṣe kára wọn tó wá bẹ̀ kíyàwó yẹn máa yáyì lójú wọn gbà tó fọmú lẹ̀, tó fàyà lẹ̀, táwọn wo gbogbo òbádìí ẹ̀ pẹ̀lú ìranù tó rán, èèyàn máa wá wọlẹ̀ bí ẹyẹ kan, ẹyẹ kan tí máa ń ní ìrù lẹ́yìn, ẹyẹ ọ̀kín, yóò máa wá wọ̀ yẹn lẹ̀ bí ẹyẹ ọ̀kín. Ẹ̀rí bẹ́ẹ̀, èyàn ló jẹ́ àṣà tó dá lójú wa. Àwọn àfáà pariwo pariwo tí wọ́n kúkú dákẹ́, wọ́n ń wòyìn níran, gbogbo tó wá wòyìn ẹ̀wọ̀ wá, àwa ṣe tiwa. Tó bá bínú dìde mẹ́jọ náà, wọ́n sọ pé ó ní ìbínú orí nìyẹn, tó sì jẹ́ pé ìjà ẹ̀tọ́ ló ń jà, ìjà kódà ló ń jà. Ẹ̀rí bẹ́ẹ̀, kódà látọjọ́ náà gangan tá a fẹ́ so igi láti gbé wàhálà kalẹ̀ àti gba ṣètọ́nù láyè pé kó wọlé sáàrin wa.
ولو أنهم اتقوا الله حق تقاته وخشوه حق الخشية.
Tó bá jẹ́ pé a máa ń fi ìbẹ̀rù Ọlọ́run sínú àwọn fámìlì wa ni, sínú ìtọkọtaya wa ni, tá a bá máa ń fi ìbẹ̀rù Ọlọ́run ọba síbẹ̀ ni, tá a fi ìpáyà pàápàá síbẹ̀, ọ̀rọ̀ wa ò bá mọ̀ já síbi tí ń já sílẹ̀, tó ṣe pé àwọn èèyàn ó so igi wọn ní tí ìṣọdún kan, ìyàwó bá kọ́kọ́, ọkọ bá léyàwó rẹ̀ lérí àwọn ìwà burúkú tí kò tẹ́ ṣe é gbé jáde rárá. Àwọn ìwà burúkú tí ò ṣe é gbé jáde lọ́sàn gangan rárá, ó lè jẹ́ òun ìyàwó hù, ó lè jẹ́ òun lọ́kọ hù, ńgbà tó jẹ́ pé níjọ́ tá a fẹ́ so igi gangan láti da páńpẹ́ fàṣetánì pé kó ráyè lára wa.
لسهل عليهم أن يجتنبوا هذه الخيانة.
Bó bá jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣe gbogbo nǹkan wa ni, kò bá rọ̀ wá lọ́rùn kárí bí iye jàǹbá kò nú ọ̀rọ̀ wa, kárí bí iye ìwà ọ̀dàlẹ̀ kò nú ọ̀rọ̀ wa. Níjọ́ tá a so igi gángan, àìmọye àwọn ọtí olówó ńlá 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 tá a gba àwọn èèyàn láàyè tí wọ́n mu níbẹ̀.
Allahu Akbar.
Àti ṣàlàyé ń jọ nínú ọ̀rọ̀ wa kan.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àìmọye ntọ́lọ́run ọba ò fẹ́ tá a ti dẹ pańpẹ́ kalẹ̀, sábàbí nìyẹn táwọn ọmọ ọ̀rá ìgbélé ọkọ mọ́, táwọn ọmọ ọ̀rá ìfẹ́yàwó mọ́. Igi tá a so pẹ̀lú ìdùnnú, tá a so pẹ̀lú alálùbáríkà, yóò wá di nǹkan tí ó bá dàrú. Ìyàwó máa ní àlè níta, ẹ̀rí bẹ́ẹ̀, ọkọ náà ó máa yà àlè tiẹ̀ náà lọ́tọ̀, tí wọn ò tí ì bá gbèsè ayé wọn débì kan, tí wọ́n sì máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ tí gbogbo kan fi dàrú.
Thaniya.
Ẹlẹ́ẹ̀kejì.
Adamu mura'atil huquqi bayna
Zawjayn, nínú tí máa ń fa sábàbí tí ìwà ọ̀dàlẹ̀ máa ń fi ń wáyé, tẹ́ máa gbọ́ pé ìyàwó ń bẹ nílé ọkọ, ó tún lẹ́lòmíì ní gbòòrò, kò bá ní nílùú tẹ́ wà, káṣírí má bàa tú, yóò máa lọ lù fúnra rẹ̀. Ó lè ní ní China, ó lè ní Dubai, ó lè ní lamẹ́ríkà, ó lè ní Faransa. Ọkọ wà nílé, ìyàwó sì máa lọ gbọ́dọ̀ ọkọ míì lọ́hùn.
Allahu Akbar.
Yóò lóṣù 2 lòún fẹ́ ṣe, torí ọjà tó ń fẹ́ lọ rà pọ̀, ilé ọkọ ló sì wà lọ́hùn. Wọ́n ń ṣe nílùú wa gangan tá a wà yìí, tíyàwó dágbére ibì kan tí ó lọ bọ́ sádùúgbò míì lájàṣẹ́ gan, tí ó sì máa lọ ayé lọ ń bẹ̀, tọkùnrin mi ò sì tilẹ̀kùn máa lérí ń bẹ̀, yóò wá padà wálé, ó bá ti ra nǹkan àbọ̀dé ńkọ́, ṣe bọ́rọ̀ bù ṣe ń bọ̀, ó ya sẹ̀mẹ́, ó ra búrẹ́dì, ó ra rèké, ó ra gbogbo ẹ̀, nǹkan bọ̀ wálé. Èyí ọkọ náà rí pé ah, ìyàwó ṣe dé dáadáa, ah, mo rí, ah, ọjà náà lé, ọjà náà lé, àmọ́ àwa gbogbo ọ̀nà fi ra eléyìí bọ̀ wá, ọkọ ọmọdún ìwà jàǹbá ló sì lọ ṣe.
Inna min da'imil usrati al-mustaqirrati tadiyata al-huquqi bayna az-zawjayn.
Àwọn olùmọ̀wá wa pé kí ni nǹkan tí máa ń fa lẹ́yìn tà kọ́kọ́ tá a sọ, òun ni wípé àìmẹ̀tọ́ láàrin tọkọtaya, kọ́kọ́ mọ́ mọ ẹ̀tọ́ rẹ̀ lára ìyàwó tó gbé sílé. Lápèjúwe, ọkọ ti fẹ́, ìyàwó ti fẹ́ náà nìyẹn, kò fẹ́ mọ jíjẹ wọn, kò fẹ́ mọ múmu wọn, kò fẹ́ mọ wíwọ̀ wọn.
Allahu Akbar.
Ìyàwó bá ní nǹkan ṣe lé bàbá rẹ̀, kò kàn án. Ọkọ tòru nìkan lòún jẹ́, Kò fẹ́ jọkọ̀ ọ̀sán, kò fẹ́ jọkọ̀ àárọ̀, kò fẹ́ mọ báwo làwọn máa ń lọ léwé gbà.
Allahu Akbar.
Ádámù ta díyàtìlẹ̀ kòkó kò bẹ̀yìn náà za ọjọ́ ẹ̀yìn, ọkùnrin ò mẹ́tọ́ rẹ̀ mọ́. Kí ni rán ìyàwó rẹ̀ nì lọ́wọ́ gbogbo ọ̀nà tá a máa fi jẹun, lọ́wọ́ gbogbo ọ̀nà tá a máa fi sanwó ná, lọ́wọ́ gbogbo ọ̀nà tí ilé ó máa fi dùn, tí fọ̀kànbalẹ̀ ó máa fi wà ń lé. Bóbìnrin yẹn bá lọ, bó bá dé lágo tó bá wò ó lè sọ nǹkan kan.
Allahu Akbar.
Èkejì, ọkọ ló wá mẹ̀tọ́ yìí, ẹ̀kọ́ ń ṣojúṣe ara rẹ̀ ní gbogbo ohun tá a máa jẹ, ní gbogbo ohun tá a máa ń àwọn nísàlẹ̀ lọ́hùn, ọ̀lẹ ni ahun ni. Kò fẹ́ tẹ́ ìyàwó lọ́rùn débi pé ìyàwó wá di tí ń lọ fẹjọ́ ẹ̀sùn.
Allahu Akbar.
Ẹ dákun, bàbá wa lóòótọ́, wọ́n tún fi lóòótọ́ sí.
Allahu Akbar.
Bàbá wa lóòótọ́, ó mọ ń tà ń jẹ, ó mọ ń tà ń mu, ó sì ń sanwó ná, ó sì ń sanwó omi, ṣùgbọ́n kò mọ̀ wá láya.
Allahu Akbar.
Ó pa wá tì. Tẹ bá ń gbọ́ tóbìnrin bá ń sọ pé ó pa wá tì, wọn àsúnmọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Bàbá wa pa wá tì, wọn ò súnmọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Torí pé yóò sọ pé lóòótọ́, bó ṣe mọ́ sọ nìyẹn o, lóòótọ́ Wọ́n mọ jíjẹ wa, wọ́n mọ múmu wa, wọ́n mọ níná wa, wọ́n mọ wíwọ̀ wa, ṣùgbọ́n wọ́n pa wá tì.
Allahu Akbar. Allahu Akbar. Allah. Wọ́n
Wọn ò súnmọ́ wa ní jẹ́ bẹ́ẹ̀. Yín bá lè lé ẹ lọ gbọ́ kẹ mọ̀túnmọ́ rẹ̀.
فكل من الزوجين له حقوق وعليه واجبات، وكلما كانت المحافظة على تأدية الواجبات كثيرا.
Bẹ́ẹ̀ ṣe jọ wà ń lé ní, bẹ́ẹ̀ ṣe jọ wà ń lé bákan náà, tẹ́jọ wà ń lé, ìyàwó lẹ́tọ̀ọ́ tiẹ̀ tí ó máa gbà lọ́dọ̀ ọkọ, ọkọ náà ní ẹ̀tọ́ tiẹ̀ tí ó máa gbà lọ́dọ̀ ìyàwó rẹ̀. Tẹ́ bá jọ ń fúnra yín lẹ́tọ̀ọ́ yín déédéé, kò ní yá kíṣẹ̀ ẹ̀tọ́ ni tó ráyè lára yín. Bẹ́ẹ̀ ni tó ń bẹ inú obìnrin míì, ọkọ rẹ̀ ò fẹ́ ṣojú kòkòrò síta, ṣùgbọ́n àìmẹ̀tọ́ rẹ̀, kò mẹ̀tọ́ rẹ̀, èyí oúnjẹ kò máa sè.
Allahu Akbar.
Ọkọ òde tán ló ṣe máa sọ pé baálé wa, kí láwàá jẹ nísìn?
Allahu Akbar.
Báwo la ṣe gbà nísìn? Jẹ́ ẹni gbé wa ká lọ ra nǹkan níta.
Allahu Akbar.
Ibi tán gbé jáde tán lọ ra nǹkan níta ni.
Allahu Akbar.
Ọkọ ti gbé ẹ sínú mọ́tò, ẹ ti débi tẹ́ fẹ́ ra nǹkan.
Allahu Akbar.
Ìyá tó fẹ́ ta nǹkan fún yín ti tọ́ àtíkè, ó ti tọ́ mú, ó ti tọ́ àyà, ó ti tọ́ gbogbo ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ọkọ rẹ dígí ló wá dé sójú. Dígí tó dé sójú yẹn, wọ́n rò pé oúnjẹ tó ń tà fún yín ní ń wò.
Ẹja ní wò.
Kò wó oúnjẹ.
Allahu Akbar.
Kò wó oúnjẹ, ìwọ ló tì í lọ ta. Yóò máa wá wo àyà ẹni tí ń tó oúnjẹ.
Allahu Akbar. Allah.
Yóò máa wá rò wò pé eléyìí ò bá sì jẹ ẹni, kò bá sì jàyà ẹni, bó ṣe mọ oúnjẹ ṣètà wá ń ra oúnjẹ lọ́dọ̀ èyí.
Allahu Akbar.
Ìwọ ìyàwó ọ̀dẹ̀ òpònú tó ti ọkọ rẹ jáde pé já lọlé oúnjẹ.
Allahu Akbar.
Ọkọ yẹn wàá gba nọ́mbà ìyá olóúnjẹ nì. Yóò wá sọ fún ìyá olóúnjẹ pé kò dìgbà tá a bá wá bí, tá a bá ti pè é, máa ta oúnjẹ ránṣẹ́.
Oh. Allahu Akbar.
Ìwọ rò pé nọ́mbà oúnjẹ títà ránṣẹ́ ni wọ́n ń gbà.
Allah.
La hawla wala quwwata illa billahi al-azim. Ìwọ rò pé oúnjẹ nọ́mbà oúnjẹ títà ránṣẹ́ ni wọ́n ń gbà. Wọ́n mọ̀ pé wọ́n ti gba gbogbo ẹ̀pọ̀ mára wọn náà nìyẹn.
Allahu Akbar.
Yóò wá délé lọ́lá ìmẹ̀tọ́ rẹ. Ẹ wàá jẹun ọ̀hún tán, ọkọ rẹ ó tó aṣọ fún ẹ pé ó yá, ó tún ló rẹ̀ ẹ́, ara ń dùn ẹ́, ìmú ń ta ẹ́, ọ̀run ń ṣe gbá, kìnnì kan ń ṣe gbá, ha, ó ti ń lọ bí ìwà ọ̀dàlẹ̀ tí ó padà ṣẹlẹ̀ látọ̀dọ̀ ọkọ rẹ sí ẹ.
Allahu Akbar. كانت الأسرة أكثر استقرارا وهدوء وبالتالي.
Gbogbo ẹ̀ bá wà ń lọ ní mẹ̀lẹ́njọ mẹ̀lẹ́njọ, ọkọ mẹ̀tọ́ rẹ̀ ní àyè yìí ò lè gbà wá ká ṣàlàyé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tí ń fa jàǹbá tán.
Wallahi.
Ṣùgbọ́n wọn bá àsìkò ta ní láàmú fífọmọ aráyé mọ̀nà. Kíkó wá mẹ̀tọ́ rẹ̀ nínú ilé, kíkó wá mẹ̀tọ́ rẹ̀ nínú ilé. Ìwọ tó taya tó jọkọ tó tọkọ jẹ́, má lọ kó àwọn obìnrin pọ̀.
Allahu Akbar.
Ìwọ tó sì tí tóyàwó jẹ́ lẹ́dọ̀dẹ ọkọ, má tú lásìkò lọlé ọkọ.
Allahu Akbar.
Torí pé àtẹ́ńtàmù lọkọ rẹ lè pè ẹ́.
Allahu Akbar.
Àtẹ́ńtàmù ni ó máa gbádùn rẹ, ṣùgbọ́n bó bá sọ̀rọ̀ rẹ dẹni tí ò gbádùn, wàhálà ti dé.
Allahu Akbar.
O ò gbọ́dọ̀ dàlẹ́ ọkọ rẹ, ọkọ náà ò gbọ́dọ̀ dàlẹ́ rẹ, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ẹ̀.
ستنمو مشاعر الحب بين زوجين.
Ẹ̀rí bẹ́ẹ̀, tẹ́ bá wá ń fúnra yín lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bó ṣe yẹ, ẹ rí i pé ìfẹ́ ó máa dàgbà, ìdùnnú ó máa wà, ìkẹ́ ó máa wà. Ọkọ ń rí ẹ̀tọ́ rẹ̀ gbà lọ́dọ̀ ìyàwó rẹ̀, ìyàwó ń rí ẹ̀tọ́ rẹ̀ gbà lọ́dọ̀ ọkọ rẹ̀.
Allahu Akbar.
Ṣètọ́nù lè ráyè lára yín. Àmọ́ bẹ́ẹ̀ nìkan bá ti lè fi ẹ̀tọ́ ẹ̀ lẹ̀ báyìí tí ò ṣe, tí ò ṣojúṣe rẹ̀, ṣètọ́nù ó kó sí wọn láàrin lẹ́kan, yóò bẹ̀rẹ̀ sí kọ́ wọn ló ṣe ṣe pé kí ló ń ṣe ẹ, wọ́n pa á ti síbẹ̀, wọn náà sì ń wòran.
Allahu Akbar.
Máa lọ dọ́gbọ́n gbòòrò, tó bá ti ń dọ́gbọ́n gbòòrò, ó mọ̀ tẹ́ra ẹ̀ lọ́rùn gẹ́bùn náà ṣe ń tẹ́ra ẹ̀ lọ́rùn. Ṣé bó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ ayé tá à ń rí?
Allahu Akbar.
Ibi tí ìyàwó gbé mú, ibi tọkọ gbé mú ìyàwó oníyàwó míì lọ ilé ìpàdé, ilé ìtura, ọkùnrin ọlọ́kùnrin míì náà mú ìyàwó tiẹ̀ náà, wọ́n wá pàdé ńbẹ̀.
Allahu Akbar. Tọ́.
Ẹ̀rí bẹ́ẹ̀, ibi tán gbé gbọ́ bí bùkátà wọn ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀.
Allahu Akbar.
Ìyàwó ń jáde sí ọkọ lọ́wọ́, ọkọ sì ń jáde sí ìyàwó lọ́wọ́. Kí ló wá ṣe ń bí? Kí ni ìwọ náà wá ṣe ń bí?
Tó.
Ìbéèrè wa ń pèsè jẹ lọ́dọ̀ àwọn méjèèjì.
Ìsọnù ẹ̀kú.
Kí ló wá débí?
Allahu Akbar.
Tọ̀hún náà sọ kí ni ìwọ náà wá débí? Ṣùgbọ́n ọ̀la pé ọkọ lọ́kọ, ọkọ wa lagídí pé èmi lẹ́tọ̀ọ́ kí n ṣe kí ni kí n fẹ́ yàwó fi kún, kò sọ̀rọ̀ níbẹ̀.
Allahu Akbar.
Ìbàjẹ́ ló sún yín débẹ̀, àìgbọ́ra ẹni yé, àìfúnra yín lẹ́tọ̀ọ́ ló jẹ́ kí ìwà ọ̀dàlẹ̀ yẹn kó wáyé.
Arrabi'a.
Ẹlẹ́kẹ̀ẹ́ta.
Adamu ghaddul basari.
Ádámù gádélé bá sọ̀rí. Ètò jẹ́lẹ̀kẹ̀rin ẹ́ òun ni pé kí ni o?
Albasar huwa baridul qalbi.
Gbogbo ìgbà tọkùnrin bá ń bẹ láyé tí.
Tí ò máa dẹjú wálẹ̀.
Allahu Akbar.
Tó yẹ pé gàràgàràgàràgàrà náà ló fẹ́ máa wò. Kí ni ń bẹ lára obìnrin ta tí ò sí lára ìyàwó rẹ tí ìyàwó rẹ ò bá yá ìtúnṣe?
Allahu Akbar.
Tí ìyàwó rẹ ò bá yá ìtúnṣe, ìyàwó, ìwọ náà túra rẹ ṣe.
Allahu Akbar.
Má sọ̀rọ̀ rẹ di pàǹtí lẹ́yìn ìgbà tó wálé ọkọ.
Allahu Akbar.
Kó jẹ́ pé fínkánfínkán òórùn tí ò dáa ni ó máa já lára rẹ̀.
Allahu Akbar.
Òórùn eérú, òórùn irú, òórùn ọbẹ̀, òórùn kàsì ní ó máa já lára rẹ̀.
Allahu Akbar.
Ádámù ẹ gádò lè bá sọ́ọ̀rì.
Basari.
Ọlọ́run wá ṣe léèwọ̀ fọkùnrin pé gbogbo bó tilẹ̀ kó rí, túyàwó rẹ ṣe, má sọ̀rọ̀ rẹ di ẹni tí ó máa nà gàràgàrà nígboro káàkiri, tó ṣe pé bí ọba ti jáde lọ gbòòrò, n tí ò sọnù náà ló máa wá lára àwọn obìnrin níta tó ní wo ìyàwó rẹ nílé.
Wa awwalu asbabil khiyanati.
Ká máa wá yọjú hàn, ká máa wá yọjú wò pé "Hey, eléyìí mà tún dá lóbìnrin, hey, eléyìí mà yá yìí, ha, ẹ wo nǹkan báyìí lára rẹ̀." Òun ranjú nìyẹn. Kùránì ò gbà á láì kò máa ranjú káàkiri. Ó wà nú àwọn sábàbí tí ìwà ọ̀dàlẹ̀ máa fi ń tètè ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin àtàwọn obìnrin.
فإن الرجل إذا أطلق بصره في النظر.
Alakasanawati mina nisa'i.
mina Nisa'i.
Tó bá lọ di wípé ọkùnrin na ojú rẹ̀ bí ẹni ń tan fáà, ó na ojú rẹ̀ bí ẹni ń tan fáà mọ́tò àbí ti kẹ̀kẹ́, máa lọ wo àwọn obìnrin olóbìnrin lára tó yáyì lára wọn. Ẹlòmíín bàjẹ́ débi pé yóò tún sọ fún ìyàwó rẹ̀ pé ọmọbìnrin mà yáyì o.
Allahu Akbar.
Ẹ̀ráyà níní àádọ́kùnrin tó sọ fún ìyàwó ẹ̀ tí ìyàwó náà dé gbà tí fún lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar. Lẹ́gbẹ̀ẹ́ mi.
Eré ẹ̀ ò pé ni, òmùgbẹ́ni tó wà ní.
La ilaha illallah.
Ọba jẹ́ bẹ́ẹ̀ ni máa lọ ń lọ ẹ̀ lọ́gbẹ́ kẹjọ, máa lọ bí tẹ́ ń lọ, kémi náà máa lọ bí tí mò ń lọ.
Allahu Akbar.
Àmọ́ àwọn obìnrin tó gbọ́kọ rẹ létí, o ti dáná ìyàkalẹ̀ o.
Allahu Akbar.
Bọ́kọ rẹ bá sọ bẹ́ẹ̀ fún ẹ, pé wá sí fún pé tí ó sì dá tẹ́ ń sọ yẹn, tí ẹ̀yin lè gbàrú ẹ̀. Kémi wá rọ́kùnrin kan kí n máa sọ wọn náà pé, ah, ọkùnrin mà ìyá ìjẹ̀yìn lọ o.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣe wá sí fún un ní wẹ́rẹ́wẹ́, yóò sì mọ tó kàn. Àmọ́ kó jẹ́ pé ìgbà tí ló fi dá lóhùn, kì í ṣọmọ ìgbà tí.
Allahu Akbar.
Ọlọ́ọ̀bá ò gbégbá tí tiẹ̀ sí wọ lọ́wọ́.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni kò gbégbá tí tiwọ́ náà sí ọkùnrin náà pàápàá lọ́wọ́. Ẹ̀rí bẹ́ẹ̀.
فإنه لا بد سيغرم بهن.
Tọkùnrin bá wá ń dẹ tí bá ń na ojú káàkiri, tí ń lọ wo obìnrin míì, tí ń lọ wo ẹ̀wà wọn, kò sọ́nà wípé kí ó má kó sínú fẹ́ṣà àwọn obìnrin.
ويخاول مصاحبتهن.
Ibẹ̀ ni wọ́n gbé bèrè nọ́mbà ara wọn.
No.
Ibẹ̀ ni wọ́n gbé bèrè nọ́mbà ara wọn, tá máa sọ pé ìyá ẹ̀ sì fún wa nọ́mbà.
Allahu Akbar.
Ìdí nìyẹn tí Kúránì fi kì wọ́n nílọ̀ tó ń sọ báyìí fún wọn pé wàkúlil mu'minina.
يغضضن من أبصارهن.
Wàkúlil mu'minina yaghuddu.
يغض من أبصارهن.
Wa yahfazu furujahum dhalika azka lahum inna Allaha khabirun
بما يصنعون.
Ọlọ́run ní ẹ̀yin mùmínì lọ́kùnrin, ẹ dẹ ojú yín wálẹ̀, torí pé ìwà ọ̀dàlẹ̀ ọ̀dọ̀ ọkùnrin làkọ́kọ́ tí máa ń gbé ìṣẹ̀lẹ̀.
Allahu Akbar.
Ìyàwó ti fọkàn tán, ọkọ mi mo lẹ́wà, yóò náà wà ní mítìnì ibi iṣẹ́.
Allahu Akbar.
Yóò máa wá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ abẹ́ ọkùnrin ọlọ́kùnrin, abẹ́ obìnrin olóbìnrin ló wà. Ọlọ́run ní ẹ yé dẹjú káàkiri, ẹ lè ranjú káàkiri, kẹ́ lè bẹ̀rù Ọlọ́run ọba, kẹ́ sì tọ́jú abẹ́ yín, torí pé Ọlọ́run ọba ọba olùfún nínú gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ ní.
Allahu Akbar. ذلك أزكى لهم.
Ayé yóò lè tó fún un tá a gbé kalẹ̀.
Allahu Akbar.
Ṣùgbọ́n wọn bá bi ta sọ́ọ́dẹ́ nì, ìyàwó má dalẹ̀ ọkọ rẹ, ọkọ má dalẹ̀ ìyàwó rẹ, kẹ́ lè gbádùn ayé, kẹ́ lè sọ láyọ̀.
Allahu Akbar.
Gbogbo wa náà ta wà láyé, ká mọ̀ pé ẹni tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa la jẹ́. Ọlọ́run kó fún wa níwà rẹ̀ hù.
Allahu Akbar. Àmín.
Ọlọ́run kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe.
Àmín.
Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, ìwà jàǹbá, àbòsí tẹ́nìkọ̀ọ̀kan wá gbé dání, kọ́lọ̀ ń gba lọ́dọ̀ wa ká tó lọ sálì kìyàmá.
Àmín.
Àwa ṣàdúrà lẹ́ẹ̀kan fún ọmọ ìyá wa tó gbélé iṣẹ́ Sunna TV kalẹ̀, baba Alhaji Abdulrazaki, àti gbogbo àwọn àbúrò lẹ́yìn rẹ̀, Alhaji Musa Yakubu Mujibu, gbogbo ayanyan, ẹ̀mí gbogbo àláfíà ara, Ọlọ́run mọ́sàbà jogún ẹ̀ fún wọn. Iṣẹ́ ìṣe wọn, Ọlọ́run fa àlùbáríkà sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yín ó já sáyọ̀.
Kàrọ̀jú ṣẹ̀tọ́ wa Allah fáwọn ìyàwó dáfẹ́ Allah. Kàrọ̀jú ṣẹ̀tọ́ wa fáwọn ọkọ wa wa Allah. Kéèkìní kejì wà lẹ́jẹ̀rẹ́ nílé ayé tá wa Allah. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله.